Àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n sinmi, wọ́n tún ṣọṣẹ́ ńlá, wọ́n kó hílàhílo tó dáa, wọ́n kó bo àwọn ọmọ ẹgbẹ́ ISWAP. Wọ́n tún fẹ̀mí 38, wọ́n fẹ̀mí wọn ṣòfò dànù. Wọ́n wá gba oríṣiríṣi nǹkan ìjà. Ah, ẹ̀yin ọmọ nìyẹn, ológun Nàìjíríà, yóò dáa fún yín. Ẹ mọ̀ borí àwọn wèrè yìí sẹ́, ẹ mọ̀ borí wọn. Now, ṣerú àwọn ẹranko yìí wàhálà mọ̀ ní ọmọ onínàkúnà ni wọ́n. A gbọ́dọ̀ rehabilitate wọn. Now, inú mi dùn pé àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n ń para lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n sáwọn alágbára, ṣé wọ́n jẹ́ kí wọ́n ríṣẹ́ yìí ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe? Now, ẹ má gbàgbé páwọn people yìí, wọ́n ń gbìyànjú láti máa kọlu àwọn ọmọ ológun. Ẹ̀yin èèyàn, eléyìí tún lágbára o. Ẹ wo fọ́nrán tó ń lọ yìí. Hey. Ẹ rí i pé máa ń béèrè béèrè kan pé ṣé gómìnà sì wà nípínlẹ̀ Kwara? Ìlú ìṣẹ̀ǹbáyé kan ló ti tú yìí o nípínlẹ̀ Kwara o. Ẹ wo gbogbo ìlú, everybody ti wọ́n ti digbá, wọ́n ti dagbọ̀n, wọ́n ti tilẹ̀kùn lé wọn torí attack bandit. Ṣebí wọ́n ní governor ní chief security of ìpínlẹ̀ kọ̀ọ̀kan? Kí wá ló ń ṣẹlẹ̀? Ìfẹ́lódùn rèé o. Ìlú tó ń pè ní Òmùgò ní Ìfẹ́lódùn local government, òun ló ti tú yìí o. Ìyẹn ìkan, mò ń bọ̀ wá bẹ̀ yẹn. Lógun now, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ní tí ì sọ̀rọ̀ púpọ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin èèyàn wa lágbolé wa lárabà tẹlifíṣàn, mo kí yín. Ẹ̀ bó lójú ọjọ́ ṣe rí. Now, ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ ságbolé wa Àràbà ní ètò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, lọ̀rọ̀ tó ń lọ, ibi tá a ti ń fún ẹ̀yin èèyàn ní update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa lójoojúmọ́ là ń mú ètò ìwá. Ṣùgbọ́n ní weekend yìí, gbẹ̀gẹ̀dẹ̀ tún gbiná. Ẹ̀yin èèyàn, ẹ bá ń pín fọ́nrán yìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa, kó lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kó lè kàn wọ́n lára dáadáa. Now, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ológun Nàìjíríà. Wọ́n tún gbìnàyà, wọ́n ṣe bíi tíjọ́ ní àwọn ẹranko yìí sá kàbàkàbà, ẹ̀jẹ̀ wọn sàn bàlàbàlà. Yes, bó ṣe yẹ kó rí nìyẹn. Kò sí ojú àánú fún terrorist. I'm telling you, no mercy for terrorist. Ibi tá a dé dúró nìyẹn. Kì í ṣe pé ọ̀rọ̀ rehabilitate what? Àwọn tẹ́jẹ̀ ń sàn lọ́wọ́ wọn, tó jẹ́ pé ojú ẹ̀jẹ̀ náà wà láwa láàrin rehabilitate. Ọlọ́run gbọ́, èmi ò fara mọ́. Now, ìròyìn ayọ̀ ọbẹ̀ lélẹ́yìí. Àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n tún ṣe bí wọ́n ti ṣe. Ìṣẹ̀lẹ̀ kákàtì ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ Borno, nílùú kan níbi tá a ti gbọ́ pé àwọn ọmọ ológun bóyá nígbà tí wọ́n ń lọ sírìn ibì kan láti ìletò kan sí ìletò kan, wọ́n ní jàǹbá. Ìjàǹbá tí wọ́n wá nìyẹn, bí àwọn bí ọmọ ogun bíi mélòó kan, wọ́n pàdánù ẹ̀mí wọn. Ṣùgbọ́n eléyìí làwọn ẹranko yìí fẹ́ capitalize lé lórí. Yes, wọ́n fẹ́ capitalize lé lórí. Wọ́n wá sáré lu opportunity yẹn pé lọ́jọ́ Friday o, wọ́n mọ̀ àwọn èèyàn wọn lọ́wọ́ kan, sáré capitalize lé lórí, wọ́n sáré wá attack wọn. Ṣùgbọ́n tí wọ́n bá pàdé kì í ṣe nǹkan re. Ṣùgbọ́n gbà tó tún di ọjọ́ Sátidé náà, ẹ máa gbọ́ o, làwọn ẹranko yìí tún gbégbèsè náà ṣe. Ẹ máa rí wípé àwọn ẹranko yìí, wọ́n kàn tiẹ̀ wojú mọ́ àwọn ọmọ ológun tó rọ́mọ̀ wípé táwọn bá ti lè ṣẹ́gun Nàìjíríà army àti máa gba gbogbo ìlú tó bá wù àwọn easily ni. Ṣé mọ̀ pé wọ́n ń pè wọ́n ní ISWAP, Islamic nìkan State of West Africa ni wọ́n ń pera wọn. Now, ẹ wá máa gbọ́ o. The troop neutralized 38 ISWAP fighters, recover seven rifles in Borno. Ṣẹ́rí rifles tí wọ́n recover kì í ṣe méje o. Àwọn RPG ṣe kí ni ó wà ń bẹ̀, RPG bomb ń bẹ̀ ń bẹ̀, àwọn machine gun lóríṣiríṣi wọ́n gbà. Bẹ́ẹ̀ náà ni wọ́n gba àwọn kí ni wọ́n ń pè AK-47, AK-49 lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ nǹkan àwọn nǹkan kan fẹ́yìn èèyàn bí kó mọ́ dàbí pé àròsọ làràbà ń rò sọ. Now, troops of Sector 2 North East Joint Task Force under the Operation Hadin Kai, OPHK, have neutralized 38 of the Islamic State West Africa Province, ISWAP, in the Garin Malum Garin Gajere axis of the Timbuktu Triangle of the Sambisa Forest in Borno State. Ẹ wá máa gbọ́ o. According to the OPHK Media Information Officer, Lieutenant Colonel Sani Uba, in a statement released yesterday, ìyẹn lánàá Sátidé, in Maiduguri, stated Troops in the early hour of Saturday, 28 March 2026, decisively defeated half-hearted attack by ISWAP terrorists on the Mandaragarau Army Base of Sector 2. Ṣe rí àwọn ọmọ ogun lógun Nàìjíríà, màá sì tún máa gbàdúrà fún wọn. Ẹ̀yin aráàlú náà, ẹ máa gbàdúrà fún wọn o. Ẹ rí wípé wọ́n ń para. Bẹ́ẹ̀ bá gbọ́ kéèyàn máa para, kí àǹgà ó wà lára èèyàn wípé, ah, ṣáwọn ẹranko yìí ní òun mọ̀ wá máa wá tí wọ́n á máa takù wa. Ní tí wọ́n bá pàdé lára àwọn ọmọ ológun nìyẹn. Bí wọ́n ṣe ń bọ̀, tí wọ́n ti digbá wọn, tí wọ́n ti dagbọ̀n pé káwọn ó tún wá kọlù àwọn ọmọ ológun. Now, tẹ́ ẹ bá wo relationship, àṣepọ̀ tó wà láàrin àwọn ọmọ ológun orí ilẹ̀ Nàìjíríà àti tójú òfurufú ń sìn, ó lágbára. Tí wọ́n bá ti lè kẹ́fín tí intelligence tẹ̀ wọ́n lọ́wọ́, kíá wọ́n á ti alert àwọn ọmọ ogun ojú òfurufú pé ẹ̀yin náà máa bọ̀, bá a bá ṣe ń bombard wọn lórí ilẹ̀, kẹ́yìn náà máa bombard wọn lójú òfurufú. Now, ìgbà tí wọ́n gbéná wojú ara wọn, ìjà yìí lé, ìbọn ró ní kòsẹ́kòsẹ́, ṣùgbọ́n fire power àwọn ọmọ ológun tí wọ́n bá pàdé ó kọjá rádaràda. Wọ́n rò pé àwọn ìgbà kan táwọn kàn déédéé lọ sí army base àwọn ọmọ ológun, tí wọ́n á dẹ̀ kọlù wọn, tí wọ́n á ṣe kinní, tí wọ́n á jẹ lọ, tí wọ́n á rí nǹkan kó. Eléyìí ò rí bẹ́ẹ̀. Ní tí wọ́n bá pàdé ó kọjá agbára wọn. Ẹ wá máa gbọ́, ẹ wá máa gbọ́ o. Now, it added that the ground troop engaged the insurgents with a well-coordinated and deliberate offensive and defensive response and defensive responses that forced them into a disorderly withdrawal. While the Air Force component of Operation Hadin Kai provided a close air support to the troops with intelligence, surveillance, reconnaissance, ISR feedback to enhance target kinetic responses.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ṣé ra àwọn ẹranko yìí? I'm telling you, tí àwọn ọmọ ológun bá rí lè rí support dáadáa, tí ò sí ọwọ́ kan àbò sínú, Ọlọ́run gbọ́, òpin ti dé bá àwọn ẹranko yìí. Ṣe rí àwọn picture kan bẹ́ẹ̀ ń bì tí màá gbìyànjú láti fi hàn yín díẹ̀díẹ̀, ṣùgbọ́n àwọn picture yẹn bad. Téèyàn bá kó àwọn eléyìí dà sórí social media, account olúwẹ̀ máa lọ. I'm telling you, torí ẹ bá rí èèyàn kéèyàn ó fọ́ pẹ́tẹ́pẹ́tẹ́, orí ẹlòmíì ò sí bẹ́ẹ̀, apá ẹlòmíì, even ẹ lè mọ̀ pé èèyàn lẹlòmíì ní bá ṣe fọ́ pẹ́tẹ́pẹ́tẹ́. Kudos to the Nigeria Army and Nigeria Air Force. Iṣẹ́ yẹn ń lọ. Now, ẹ wá tún jẹ́ ń gbé yín débẹ̀ yín èèyàn wa. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, ẹ wo fọ́nrán yìí tó ń lọ. Fọ́nrán yẹn mo ti kọ́kọ́ play ẹ̀ láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Now, ẹ wo fọ́nrán yẹn, ẹ wo fọ́nrán yẹn. Ìlú kan nìyẹn ní ìpínlẹ̀ Kwara, n'Ífẹ́lódùn local government, Òmùgọ̀. Ìlú yẹn ti tú. I'm telling you, àwọn èèyàn ṣe kí ni, everybody ti di gbá wọn, di ẹrù wọn, wọn kú lé. Àwọn ìlú yìí, àwọn ìlú ìṣẹ̀ǹbáyé Yorùbá ni o, whether we like it or not. Hey, technically, wọ́n dẹ̀ ń lé àwọn èèyàn wa kúò lórí ancestral land wọn, because ìlú yìí, àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, àwọn ìlú tó ti pẹ́ ni, tó ti pẹ́, tí ò sí nǹkan kan tó ṣe wọ́n tẹ́lẹ̀. Suddenly, àwọn ẹranko yìí dẹ̀ dé. Ẹ rí i pé mo dẹ̀ ń sọ fún wa wípé technically Wọ́n fẹ́ sọ̀pínlẹ̀ Kwara, wọ́n fẹ́ sọ di Bọ̀nú. Kì í wá ṣe gbogbo ìpínlẹ̀ Kwara nìkan, ó láwọn local government tí wọ́n dojúkọ. Ara wọn local government tí wọ́n jẹ́ kí wọ́n gbádùn nípínlẹ̀ Kwara, ibẹ̀ láti rí Ìfẹ́lódùn, mainly Ìfẹ́lódùn. Àwọn Kaiama local government yẹn, Èédú local government, àwọn bẹ̀yẹn náà ń fara kó, wọ́n ń fara kó nǹkan. Ṣùgbọ́n ẹ wá wo gbogbo àwọn ìlú tí ń bẹ l'under Ìfẹ́lódùn, ìlú wo làwọn ẹranko yìí ni wọ́n ti fọwọ́ bà? Ìjọba dẹ̀ ń bẹ ní Kwara, àbí òsì ìjọba? Ẹ rí i pé mi ń pariwo ìjọba, màá mọ̀ pariwo ìjọba. Àwọn ni wọ́n ń gba security vote, àwọn ni wọ́n ní káwọn aráàlú ó dìbò fún wọn, wọ́n sì ti dìbò fún wọn. Ṣùgbọ́n wọ́n kọ̀ ń sìn láti protect lives and properties wọn, tó dẹ̀ jẹ́ pé primary work of every serious government nìyẹn. Governor ìpínlẹ̀ Kwara, ìlú ti ń tú mọ́ yín lórí. Àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ó ti ń tú. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Kwara, ẹ̀yin èèyàn nífẹ̀ẹ́ lódùn, ẹ jẹ́ dìde kẹ́ ẹ gbára yín. Ẹ rí i pé mo pèdè kan ń jò ní, èmi dẹ̀ kọ́ mo pèdè, ọ̀gá àjọ DSS ti sọ. Ó ní kí everybody ṣe kíni, kán protect ara wọn, protect yourself. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo náà, àwọn kan ní olè ní, àwọn kan ní bandit ní, àkàntì ẹ̀ sáà mọ̀. Hospital ni wọ́n wọ̀ lọ, tí wọ́n ti lọ kó àwọn òṣìṣẹ́ hospital láago 2 òru. But thank God, ń sèpá ti ń gbọ́ròyìn pé wọ́n ti rí àwọn kan padà. Kì í dẹ̀ ṣe pé wọ́n rescue wọn, according to ọ̀rọ̀ táwọn tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí tí wọ́n sọ. Wọ́n nígbà tí wọ́n gba gbogbo nǹkan ara àwọn tán, tí wọ́n já wọn sí òhò, wọ́n gba gbogbo nǹkan ara wọn, wọ́n transfer gbogbo tí ń bẹ l'account wọn tán láàrin inú igbó. Wọ́n nà wọ́n, wọ́n ṣe bí wọ́n ṣe ṣe wọ́n. Later ni wọ́n fi wọ́n lẹ̀ ní inú igbó yẹn lóru yẹn, kó tó di pé àwọn èèyàn wá rìn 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 rìn, wọ́n rí ibi táwọn èèyàn wà dé, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó pe àwọn àjọ Àmọ̀tẹ́kùn wípé àwọn èèyàn kan ń bẹ ń bì tí wọ́n jí kó o. Now, ìpínlẹ̀ Ondo, technically, ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, ó ti dọ̀sẹ̀ tó kọjá nsìn tí mo ti ṣe news yẹn, tọ́gà ọlọ́pàá ní àwọn igbó kan ń bẹ, àwọn igbó Ìjẹ̀bú, wípé àwọn bandit kún bẹ̀ rẹpẹtẹ, pé ọṣẹ́ tí wọ́n kàn tiẹ̀ ń ṣe ní ìṣọwọ́ tí wọ́n ṣe ń kidnap báyìí, pé ó terrible. Kí leléyìí sọ fún yín? Ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ńkọ́, wọ́n ń sọ sẹ́ńbẹ̀. Ṣé bí inú kòkó, kí ni wọ́n ń pè é, Cocoa Research Center tí ń bẹ ń Bàdàn, ṣé bó ni wọ́n ti jí àwọn èèyàn gbé ń jò ní? Gbogbo bí tá a sì ń sọ yìí náà, ilẹ̀ Yorùbá ni. Ọ̀ṣun ńkọ́, ibo ló fararọ̀? Ṣé rí àkókò tá a tanra wa, ó ti tó, ó ti tó. Àwọn ìjọba yìí, do they really care about àwọn aráàlú? Àwọn tí wọ́n sì jí gbé, tí wọ́n jí gbé ní Woro, àbí kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ ń jò ní, àwọn 178, àgbọ̀n nǹkan kan pa wọn o, bóyá wọ́n ti fi wọ́n lẹ̀ o, àbí wọ́n ní bílíọ̀nù làwọn fẹ́ gbà, báwọn ò bá dẹ̀ rí gbà, àti gbọ́ nǹkan kan pa wọn. Ìpínlẹ̀ Kwara, technically, ó dẹ̀ ń di Bọ̀nú lọ. Ó wá di pé àwọn aráàlú ń pariwo pé Sunday Igboho wọn bọ̀ o, Sunday Igboho wá gbà wá o. Ẹ má sì gbàgbé, ìjọba yìí ń gba tax lọ́wọ́ wọn o, wọ́n ń gbowó orú, wọ́n ń gbowó gbá lọ́wọ́ wọn, but they can't protect their lives and their properties. Ìjọba Kwara, ẹ dẹ̀ ń gba security vote. Governor Abdulrahman, ẹ̀ ń gba security vote. Ìlú ló ti ń túmọ̀ yín lórí nípínlẹ̀ Kwara yìí. Ẹ wo, ìlú ti dáwóró, àwọn èèyàn ò lè bí àyẹ̀ mọ́. Kó tó di pé wọ́n wàá jí wọn gbé, wọ́n yà tètè tilẹ̀kùn lé wọn, wọ́n sá kúrò ńlùú nílùú tó lọ́ba tó níjòyè. Ìjọba sì dákẹ́ bí ìgbà tó yẹ pé nǹkan normal, things are going bó ṣe yẹ kó máa lọ. Ṣe rí pé problem, serious problem, ó ṣe kí ni ó wà bọ́. Ọpẹ́ fáwọn ọmọ ológun Nàìjíríà, èmi ò tó dúpẹ́ kán bá wa kó wọn lọ sí Kwara náà, gbogbo àwọn bẹ̀yẹn, gbogbo àwọn agbègbè wa ní. Ẹ wò Ìfẹ́lódùn, ẹ wo tí wọ́n sọ Ìfẹ́lódùn dà, Ìfẹ́lódùn local government, ẹ wo tí wọ́n sọ gbogbo bẹ̀yẹn dà, wọ́n sọ bẹ̀yẹn dà wóró. Àwọn èèyàn ò lè fi bẹ̀rẹ̀, inú fu àyà fu ni wọ́n ń gbé, wọn ò lè fẹ̀dọ̀ lórí òróǹro nífẹ̀ẹ́ lódùn mọ́. Bẹ́ẹ̀ bá gbọ́ bí wọ́n ṣe ń attack bíi ni wọ́n ń attack bíi Àjàṣẹ́ Ẹ̀pọ̀, wọn jẹ́ kí wọ́n gbádùn ńbẹ̀. Gbogbo àwọn ìlú yẹn léraléra, gbogbo bẹ̀ ni wọ́n ti fọwọ́ bà.
Ìjọba sì ń bẹ ní Kwara, àbí ò síjọba? Mo mọ̀ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀rọ òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ tẹ́ ẹ̀ sọ lórí àwọn ọ̀rọ̀ yìí, ẹ lágbára Ọlọ́run, ẹ̀yin náà máa tó nípìn bẹ́ẹ̀ láìpẹ́, torí pé ẹ̀yin ń jẹun lábẹ́ ìjọba báyẹn, ń jẹun, ẹ̀ ń rówó, àbá jẹ́ ọmọ ẹlòmíì gbé kò kàn yín. Ẹ lágbára Ọlọ́run, yóò ṣẹlẹ̀ sẹ́yìn náà, ẹ lè mọ bó ṣe rí lára. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ọ̀rá sọ eléyìí kí n dúró ná. Ewu ń bẹ lóko Alóńgẹ́, Alóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni. Ṣe rí pé kò àwọn ẹranko yìí ò ní di rehabilitation, àbí ṣe rí pọ́rọ̀ wọn yàtọ̀ sọmọ onínàkúnà, àbí yóò yàtọ̀? Létà àtúnjọ pàdé. Ẹ jẹ́ ọ̀rá fẹlẹ́ yìí, ẹ jẹ́ n fi mọ́ báyìí. Ó sọ yìí, mo dúró ná.